Ìròyìn fàlàfàlà.
Ẹ ǹlẹ́ ńlẹ̀ yìí o, ẹ pẹ̀lẹ́ lọ́dẹ̀dẹ̀ yìí, àsìkò bí ojú ọjọ́ ti rí níbi yòówù kẹ́ ti ní àǹfààní láti máa gbọ́ wa kétékété lórí ìkànnì ìròyìn fàlàfàlà tá a wọ̀ yìí, níbi tá a ti máa múròyìn wá nípa ikú akẹ́kọ̀ọ́ ilé ìwé gíga ti ìpínlẹ̀ Èkó tá a mọ̀ sí LASU, èyí tó ti ń jà rìnrìn káàkiri láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. À ń bọ̀ náà. Ṣe ìròyìn má nípa ìṣekúpani láti fi ní ṣe ètùtù ọ̀rọ̀, èyí tó ti di lemọ́lemọ́ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn títí ìpínlẹ̀ Kwara, níbi tí Rahman tó ti ṣekú pa akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ti ìpínlẹ̀ Kwara tí orúkọ tiẹ̀ ń jẹ́ Afusa. Lẹ́yìn ìròyìn ti Ramani tó jẹ́ ti alápatà ìlú Ìlọrin, níṣẹ́ ni ti pásítọ̀ kan náà tó jáde ní ìpínlẹ̀ Èkó, níbi tí pásítọ̀ ọ̀hún àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ náà ti ṣe ní àlàyé pé wọ́n ṣekú pa akẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó tí ń jẹ́ LASU, ìyẹn Lagos State University, Adédàmọ́lá Ògúnbọ̀dé tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́tírì ọ̀nà ṣekú pa. Oríṣiríṣi ìròyìn ló ti ń jáde, àwọn ìròyìn tó sì ti ń jà káàkiri orí ayélujára. Nínú ìròyìn tí a ti rí gbà ṣáájú àsìkò yìí, ó ní ti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, níbi táwọn ti ṣe àwárí kòtò gìrìwé ńlá kan níbi tí wọ́n sin òkú Adédàmọ́lá Ògúnbọ̀dé sí. Ọwọ́ sì ti bá ọ̀daràn etí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláolúwa Ajísọmọ. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe tí wọ́n ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, tẹ̀sí ń wo fídíò náà, ibi tí wọ́n sin òkú Adédàmọ́lá tán sin sí òun náà ni ẹ̀ ń wò yìí. Benjamin Hundeyin tó jẹ́ alukoro ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló fi ìròyìn náà léde wípé ní agbègbè Alákùkọ ní ọjọ́ Ajé Monde tá a lò sẹ́yìn yìí, ó ní ọwọ́ bá ògbólógbòó ara àwọn tí wọ́n jọ wú ìwà burúkú ọ̀hún ní ìpínlẹ̀ Èkó. Ẹnu ibi tá a ti ṣe ní àlàyé pé ọwọ́ tó ti bá pàìtọ́ àti àwọn míì tí wọ́n jọ ṣekú pa Adédàmọ́lá Ògúnbọ̀dé ní ọjọ́ 16 inú oṣù kínní ọdún 2025 tá a wà yìí. Benjamin Hundeyin ní àwọn yóò tún máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lọ lórí ìṣekúpa akẹ́kọ̀ọ́jáde ilé ìwé LASU ọ̀hún táwọn oníṣẹ́ láabi tátẹ́mi rẹ̀ légbodò. Èdùmàrè kó má fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa níbi yòówù ká lè wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàláyé, àní bọ́ sọ́wọ́ ènìyàn wa náà wọn ní bọ́ sọ́wọ́. Ìkànnì ìròyìn falafala ló ṣe bẹ́ẹ̀ mú ìròyìn wá sójú mọ́máwòrán àti ti ìgbẹ̀ǹtẹ̀jẹ́ olólùfẹ́ wa. Ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, á tún padà máa fún wa lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn míì.
Ìròyìn falafala.